Ṣe bóyá kò sí tọ́lù nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ẹ jẹ́ kí a máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Ibẹ̀ náà láti ń kí yín o pé ẹ tún kú bí a ṣe tún pàdé pẹ̀kí ní abala People's Opinion fún ti alẹ́ yìí, fún tàárọ̀ yìí, fún tọ̀sán yìí, nítorí pé ó depend lórí àsìkò ìgbà tó bá bá oníkálukú. People's Opinion, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí a ṣe máa mú wá fún yín, èrò ọkàn tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa ni o, èrò ọkàn tí wọ́n ti fi ṣe ọwọ́ sí wa lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ gbogbo àwọn programs tá a ṣe tán, tí wọ́n wá wò ó pé ọ̀rọ̀ tá a sọ yẹn ó di dandan kí àwọn náà sọ tàwọn sí i, ó di dandan káwọn náà fi nǹkan kan kún un. Oríṣiríṣi ọ̀rọ̀ la ti gbé yẹ̀wò, oríṣiríṣi nǹkan òun la ti sọ. Ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a lọ síbi ọ̀rọ̀ tí a gbé wá gangan gangan, a máa yà sí ọ̀nà méjì kan lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òun ni ti ọ̀nà tí Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ rántí wòlíì tó jẹ́ pé kó tó di pé a lọ ṣe àwẹ̀ àbá lọ gbàwẹ̀ ń jò ní, a máa ń gbé wọn wọlé pé kán fún wa ní àdúà lọ́wọ́ ìbẹ̀rẹ̀, nítorí pé n tó dáa ó ń fẹ́ àdúà, eléyìí tó kù díẹ̀ káàtó náà àdúà ló ń fẹ́. Ìdí nìyẹn tá a fi máa ń gbé bàbá orí òkè àṣẹ àtagbára pé kán fún wa ní prayer lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Yàtọ̀ sí pé wọ́n fún wa ní prayer lọ́wọ́ ìbẹ̀rẹ̀ tán, a máa wá sọ pé gbogbo èèyàn tó bá jẹ́ pé ó nílò ẹ̀bẹ̀ àdúà látọ̀dọ̀ bàbá orí òkè, àbí èèyàn tó bá jẹ́ pé ó ní prayer request kan tó fẹ́ bi wọ́n léèrè, àbò ní nǹkan tí ó fẹ́ kán bá òun sọ, àbí ẹ fẹ́ nǹkan tẹ́ fẹ́ kán bá yín pray lé lórí, bàbá orí òkè ni wọ́n, orí òkè ni wọ́n máa ń gbé. Ìdí nìyẹn tí àwọn èèyàn fi máa ń submit àwọn prayer request tí wọ́n sí ọ̀dọ̀ bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ jẹ́ kí bàbá kán kọ́kọ́ wọlé kán gbàdúrà fún wa lọ́wọ́ ìbẹ̀rẹ̀ kó tó di pé a máa tẹ̀síwájú. People's Opinion fún talẹ́ yìí a tún ti kójọ o.
Ohun tó Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ gbọ́ nọ́mbà bàbá orí òkè dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín lẹ́ẹ̀kan sí o, so that ẹ lè má gbọ́ nọ́mbà tí wọ́n pè yẹn dáadáa. Nọ́mbà Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +234 7025475427. Ẹ tún gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +2347025475427. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ kí n lọ sí abala kejì nǹkan tí mo lá máa kọ́kọ́ sọ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ kó tó di pa àtẹ̀síwájú. Ìṣẹ̀lẹ̀ kan la gbọ́ pó ṣẹlẹ̀ lénìí ní eléyìí tó jẹ́ pé a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe lọ gangan gan. Kí ló ṣẹlẹ̀? Kò ń ṣe nǹkan tó lọ jìnnà púpọ̀ jù náà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lénìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ajìjàgbara Oòduà Nation pẹ̀lú àwọn nǹkan ìjà olóró, wọ́n ní wọ́n ya wọ ọgbà ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn kan rèé tó sọ̀rọ̀. Ó ní ní òwúrọ̀ ọjọ́ Sátidé ní àwọn èèyàn kan tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn ẹgbẹ́ ajìjàgbara Oòduà Nation, wọ́n ní wọ́n ṣàdédé ya wọ inú ọgbà ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà. Ìròyìn tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ sọ pé àwọn ajìjàgbara náà wọ́n ya wọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì pààrọ̀ àsíá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ti Oòduà Nation kí àwọn ọmọ ológun tó dé sí ibẹ̀. Ní inú fọ́nrán fídíò eléyìí tí ó jáde tí gbogbo wa sì rí, àwọn ajìjàgbara náà ni wọ́n wọ aṣọ ológun lásìkò tí ọwọ́ tẹ̀ wọ́n. Bákan náà ni fọ́nrán ọ̀hún tún ṣe àfihàn bí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe tẹ̀ wọ́n o, tí wọ́n sì sọ pé kán bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa wò yóríyórí ní àgọ́ ọlọ́pàá, tí wọ́n sì dá gbogbo wọn dùbúlẹ̀ nínú ọgbà náà. Wọ́n ní wọn tiẹ̀ yàtọ̀ sólè torí pé wọ́n bẹ́ wọ inú ọ́fíìsì inú ọgbà ọ́fíìsì gómìnà. Ní ìgbà tí ó ń fi ìdí ìròyìn náà múlẹ̀, olùdámọ̀ràn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, Fathia Owóṣẹ́ni, ó ní ọwọ́ ti tẹ àwọn afurasí 16, 16 lára àwọn afurasí náà. Bákan náà, olùdámọ̀ràn sí gómìnà lórí ìròyìn, Abọ́sẹ̀dé Sodiq náà, àwọn náà tún fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Àgán sọ̀rọ̀, wọ́n ní bí wọ́n ṣe ya wọ inú ọ́fíìsì, inú ọgbà ọ́fíìsì gómìnà ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè. Áà, wọ́n ní kí ló dé? Ibo lẹ ti wá? Ibo lẹ ti ń bọ̀ tẹ́ ìlókùn lọ́rùn? Wọ́n ní làwọn ológun náà bá tètè ń sáré bọ̀. Ó ní ọwọ́ àwọn agbófinró ó ti tẹ púpọ̀ nínú àwọn afurasí náà o, àti ké sí àwọn aráàlú nítorí àwọn èèyàn yìí ni wọ́n múra nínú aṣọ ológun wípé kí wọ́n fura sí irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun àtàwọn àmọ̀tẹ́kùn ni wọ́n ti wà káàkiri agbègbè náà láti rí dájú pé àlàáfíà ó jọba. Bákan náà ni wọ́n ti gbé igi dínà gbogbo àwọn ojú òpó kan tí wọ́n sì rọ àwọn aráàlú láti má gba àwọn agbègbè tí wọ́n gbé igi dínà sí o. Lẹ́yìn ìgbà náà ni ìròyìn míì jáde tó sọ pé èmi ò mọ nǹkan kan nípa àwọn ajìjàǹgbara Oòduà Nation tó kọlu ilé aṣòfin ní ìlú Ìbàdàn o. Mo rò pé ọ̀rọ̀ ti kan olóyè Sunday Ìgbòho lára. Wọ́n ní Sunday Ìgbòho fọ̀hún wípé nǹkan tí ì bá ṣe tòun kẹ́nìkankan má rò mọ́ àwọn lẹ́sẹ̀ o. Wọ́n sọ pé ẹnìkan tó jẹ́ ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá kan tó jẹ́ gbajúgbajà tí gbogbo èèyàn mọ̀, ìyẹn Yorùbá Nation, olóyè Sunday Ìgbòho Adéyẹmọ, òun mọ̀ ti sọ̀rọ̀ òkè ń tiẹ̀ wípé nítòun òun mọ̀mọ́ wọn ara òun. Wọ́n ní àwọn kò mọwọ́ bẹ́ẹ̀ làwọn ò mọ ẹsẹ̀ nínú rògbòdìyàn eléyìí tí wọ́n ní àwọn kan tán pera wọn ní ajìjàǹgbara kan tí wọ́n fà nílùú Ìbàdàn ní àárọ̀ ọjọ́ Sátidé òní gangan. Sunday Ìgbòho ló sọ ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó Instagram ẹ̀. Ó ní òun kò lọ́wọ́ nínú ìkọlù náà o, bẹ́ẹ̀ làwọn ajìjàǹgbara ẹgbẹ́ ọ̀hún kò ní dá irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ láṣà láéláé. Ìgbòho sọ pé ó ti tó mi létí pé àwọn kan tí wọ́n pe ara wọn ní ajìjàǹgbara Oòduà Nation wọ́n gbìyànjú láti já ọ́fíìsì Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà. Yóò sì wù mí láti sọ di mímọ̀ pé Èmi kò lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà rárá o, àti pé mi ò lè lọ́wọ́ ńbẹ̀ rárá ni. Sunday Igboho òun ló sọ bẹ́ẹ̀, àti pé kò sí ọmọ ẹgbẹ́ Odùduwà Nation kankan tí yóò jẹ́ dán irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ wò, nítorí pé àwa mọ̀ pé kò bójú mu. Mo rọ ìjọba láti ṣe ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ náà, kó sì fi ojú àwọn aṣebi àti abanilórúkọjẹ́ náà kó fi léde o. Ṣáájú ní àárọ̀ ọjọ́ Àbámẹ́ta ní àwọn èèyàn kan ni wọ́n ti kọ́kọ́ kọlu iléègbìmọ̀ asòfin náà, tí wọ́n sì gbìyànjú láti gba ibẹ̀ mọ́ àwọn agbófinró lọ́wọ́. A gbọ́ pé àwọn èèyàn náà wọ́n yọ àsíá orílẹ̀-èdè Nàìjíríà kúrò, wọ́n sì fi àsíá ti Yorùbá Nation síbẹ̀. Kò jẹ́ bí kókó eléyìí tí a ní ká mú wá fún yín lára àwọn ìròyìn eléyìí tó wà lọ́wọ́ wájú. Ẹ wá jẹ́ agbéra tán o, ká lọ máa ṣe àfihàn gbogbo àwọn voice notes tí ó ti wà lọ́wọ́ wa, tí àwọn èèyàn tí wọ́n ti fi ránṣẹ́. Apá ibo ni ká ti bẹ̀rẹ̀ náà? Ẹ jẹ́ ká mú láti bí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí, ká wá tẹ̀ wájú láti bẹ̀rẹ̀.
Alhaji, ẹ káalẹ́ sà, ẹ kú ètò ìní. Dẹ̀kọ́ àtọ̀. PH family pátápátá. Ṣé mi ò lè blame Wùnmí tó ṣe birthday fọmọ. Ìgbà tí wọ́n kó Mohbad tó kú, Mohbad ló like, òun ò like Mohbad. So mi ì lè blame ẹ̀. Mi ì lè blame ẹ̀. Ẹ̀kọ́ ẹni tó tí ẹni tí ò ní irú ẹni kò lè mọyì ẹni. Ẹ wo ìyàwó Junior Pope tó kú, bọ̀bọ̀ kan tó ń ṣe English film tí ọkọ wọn dànù. Ìyàwó ẹ̀ ń sìn, ó wà lọ́sípítù. Wọ́n ní kò gbádùn ara ẹ̀, kò get ara ẹ̀, ó wà lọ́sípítù báyìí. Ó yẹ ẹ sọ fún mi, báwo ni ò ṣe ní ṣe party fọ́mọ? Ìgbà tí wọ́n kọ́kọ́ tó ń fẹ́ kò like ọkọ òun, sọ báwo ni ò ṣe ní ṣe party ẹ̀? Báwo ni ò ṣe ní ṣe party fọ́mọ? Ìyá ọkọ náà kẹ̀dẹ̀ wèrè bíi tiẹ̀ náà ni. Irú àwọn ló ń ra àwọn e. Àtìgbà tọkọ ẹ ti kú, ṣẹ́ni tó dákú rí àbí tó tiẹ̀ gbé lọ sí hospital? Ìyá ìgbà tó tiẹ̀ ń pè ìyá ọkọ gan-an, nǹkan kò ṣe, wọ́n kàn jọ wà ní, wọ́n jọ ń ṣe fàájì ayé wọn. Ìyá Mohbad wọn wá wí tán pẹ̀lú gbogbo makeup àtàṣọ tọ́wọ̀ fún kojú èèyàn, gẹ́gẹ́ bí Oríyọmí Hamzat ṣe sọ́ngbà yẹn, àbí Mr. Oríyọmí Hamzat ń pé tó bá ṣe ti Mohbad ni, ta ló máa rí ìyá Mohbad tó máa nóhun, ta ló máa pàdé ìyá Mohbad lọ́nà tó máa nóhun réèyàn? Tó bá ń ṣe Mohbad ọmọ wọn, ta ló máa rí wọn tó máa nóhun réèyàn? Wọ́n wá fẹ́ sọ bàbá yẹn dẹni tí ò mọ̀ ń ṣe. Mọ̀ kó lágbára Ọlọ́run, ìjà yìí kò ṣe ìjà bàbá Mohbad, ìjà Ọlọ́run ni. A dẹ̀ máa rí justice yẹn gbà. Ọba Elégùṣì tí wọ́n lọ ń sọ ò, wọn ò sọ tiwa rárá. Àpò ara wọn ló ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn, àpò ara wọn ló ń sọ sí. Tó bá mọ̀ nǹkan àwọn kan láwọn ni Liam lóòótọ́ ní òtítọ́ àti lódodo, kó sọ fún Wùmí kó lọ ṣe DNA. Èmi gbà wọ́n gbọ́ngbà tán láwọn kan láwọn lọ́mọ, ṣùgbọ́n ní wọ́n rí Wùmí láàfin, bóyá wọ́n ti lọ ṣe private DNA test tó ti rí pé kò ń ṣọmọ àwọn, lọ ṣe ní gọ́ọ̀sì láti wá síta. Ó lè má jọmọ wọn lóòótọ́, ó lè jọmọ Spending lóòótọ́, àbí kó jọ ẹni ọmọ anybody nínú wọn. Gbà tí ẹ kó ogun náà lọ ń bá Wùmí sùn, ẹ mọ̀ pé toilet ni everybody ni ó ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀. So ẹ jẹ́ èmi gbàgbọ́ pé ọba Elégùṣì kọ́ ló lọ́mọ, ṣùgbọ́n bó pẹ́ bóyá òtítọ́ á farahàn. Ẹ kú ètò sà, ẹ máa bẹ́ tọ̀ bọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello, salaam alaikum o. Ẹ káàsán bẹ́ẹ̀ yẹn, kú àṣekù ọdún o. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ o. Ẹ ǹlẹ́. Àdúrà wa gba ayé bọ̀bọ̀. Ẹ lose weight gan ni o. Àwẹ̀ 30 tán. Ah, in fact, ẹ gbìyànjú. Ẹ tún gba mẹ́fà. Ah, in fact, mo credit yín gan. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ ṣé. Anyway, ẹ dẹ̀ kú ètò, ẹ kú làákàyè, ayé bọ̀bọ̀, ẹ kú làákàyè. Alhaji Quadri Hamzat náà, ẹ̀yin náà ẹ kú iṣẹ́ takuntakun. Mò ń wo show yìí lọ́wọ́ ni. In fact, ara mi ò balẹ̀ láti pè kí n tó pé ó yẹ kí n máa ń fẹ́ wo part two.
Kí n lè combine comment mi pọ̀, but ibi tára ń ta mí dé, mo ní jẹ́ kí n fi voice note tí n fẹ́ fi sílẹ̀ sí ìjèrè, kí n má worry nípa ti second one yẹn. Tàkọ́kọ́ yìí gan-an ọ̀rọ̀ ni. Anyway, nǹkan tí mo fẹ́ sọ òun ni wípé nǹkan tí ò yé wa, ẹ má bínú pé mo lo language yìí, ó pọ̀ ju nǹkan tó yé wa lọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Mohbad kọ́ ló ní Liam. Mohbad òun kọ́ ló ní Liam. Tó bá jẹ́ pé Mohbad ló ní Liam, wọn ò ní í ṣe party ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bàbá ọmọ, bàbá Liam, ó ń communicate pẹ̀lú Wùnmí every day. Ó ń communicate pẹ̀lú Wùnmí every day. Possibly kó jẹ́ pé òun ló endorse fún birthday party yẹn pé, ah, ó ní láti ṣe party ọmọ tèmi o, ah, Mohbad ti kún tiẹ̀ nìyẹn o, o gbọ́dọ̀ ṣe birthday fọ́mọ mi o. Ẹ á lè sọ. So kò ikú Mohbad kò fijọ́ kan dùn Wùnmí tẹ́lẹ̀. Ṣebí Mohbad ló ń sọ nínú voice note tó sọ yìí pé gbogbo nǹkan tí Prime Boy ń sọ, ebi ń pa Prime Boy ni, wípé CCTV camera, tó bá fẹ́ report ń pẹ̀, kó lọ sí police station, because ó ti mọ̀ wípé wọ́n ti settle gbogbo police stations ìyẹn. Then ó tún wá sọ wípé kọ́ máa sọ̀rọ̀ ń pa nǹkan tí Prime Boy ń sọ mọ́, pé torí ó máa favour ọkọ òun. So kí là ń talk about? Ìyá Mohbad kẹ̀dẹ̀rẹ́ tá à ń pè ní ìyá Mohbad, kò ń ṣe ìyá Mohbad, ìyá Wùnmí ni. Ìyá Wùnmí ni. Ó kàn gba ara Mohbad kàn gbára ìyá yẹn wá sí, ó gbára Bọ́sẹ̀ wá sáyé ni. Bọ́sẹ̀ is ìyá Wùnmí, torí wípé kí ni ìyá wọn, ìwà wọn ó bára wọn dọ́gba, ìwà kan náà ni wọ́n jọ ń wù. Ṣé wá rí ìyá tó bí Bọ́sẹ̀ kò rí ọmọ bí. Nǹkan tó kàn dùn mí nínú gbogbo ẹ̀ ni àbúrò ìyá Mohbad tó náà ń ṣe bí ẹni pé ó ń wá justice fún Mohbad, but àwọn tó kù tí ìyá yẹn bí, ìyá yẹn ò rí ọmọ bí. Ẹkún alẹ́ ìyá yẹn pàápàá kò ní kó ń bọ̀ èpè kan, ìyá yẹn gan sì máa sunkún lálẹ́ yìí. Ẹkún alẹ́ tiẹ̀ ó ń bọ̀, tọ́ra wa ti rí ẹni tó bí ọmọ méje tí ò dẹ̀ jèrè gbogbo ọmọ méjèèje. Kọ́lọ̀ kó má ṣe wá nírú òbí bẹ́ẹ̀ yẹn, nítorí wípé ńgbà táwọn ọmọ ẹ̀ ń jalè tó ń ṣe oríṣiríṣi kiri títì, òun fọwọ́ bò wọ́n. Bí ìyá Bọ́sẹ̀ ṣe ń fọwọ́ bo Bọ́sẹ̀ wípé n tó ń ṣe yìí ò dáa, tó yẹ kó pariwo síta, Bọ́sẹ̀, n tó ń ṣe yìí ò dáa, òun lọ sí birthday ọmọ ọmọ tí ọmọ tí ò kì í ṣe ọmọ ọmọ tí ọmọ tiwa. But ìyá yẹn ò pariwo síta. Ìyá yẹn náà ń wo Bọ́sẹ̀, ó ń jẹ́ kí Bọ́sẹ̀ máa ṣe gbogbo nǹkan tó wù. So Mohbad ó mistakenly tara Bọ́sẹ̀ jáde ni. Tó bá jẹ́ pé òbí ẹyọ kan ṣoṣo ó ń bí èèyàn ni, bàbá Mohbad la bá pè ní ìyá ọmọ àti bàbá ọmọ, but kò, Ọlọ́run ò tó bẹ́ẹ̀ yẹn. So party tí Wùnmí ṣe, ó ti mọ̀ yí pé Mohbad kọ́ ló lọ́mọ. Pé bóyá èèyàn kan ṣáà rí gbogbo àwọn ọ̀rẹ́ tẹ́ rí ń bẹ̀ tí wọ́n wà ń bẹ̀ yẹn, ọ̀ kò sọ̀rọ̀ ẹnu wọn. Ẹ̀yin ẹ jẹ́ kí Bella Shmurda kó ṣe record kan jáde, bóyá ó máa rẹ́ ọkàn tà ń bẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó wà ń bẹ̀ tọ́jú lórí kan ṣe record jáde, bóyá wọ́n máa tà. Kò sẹ́ni tó máa bá wọn gbọ́, kò sí ẹni tó máa bá wọn listen. Àwọn yòó kì í ṣọ̀rẹ́. Then Ìyábọ̀ tí òun náà join wọn, Ìyábọ̀ ò ní ọkọ rí. According to her, òun gangan ló sọ, according to her, gbogbo ọmọ méjèèjì, àwọn ọmọ méjèèjì tó bí, through raping ló fi bí wọn. Ó ní wọ́n rape òun ni. Wọ́n rape ẹ̀ lákọ̀ọ́kọ́ tó fi bí kínní, wọ́n rape ẹ̀ lẹ́ẹ̀kejì tó fi bí kejì. So kí ló mọ̀ tó ń jọ́kọ? Kò mọ, kò value ọkọ, kò náání ọkọ. So ẹ lè dá Ìyábọ̀ lẹ́kun.
Then èyí Naira Marley tó rò pé bóyá òun ni ó máa hàn ló ní case yẹn máa dà lé lórí, ó ti rí pé kò ń ṣe Naira Marley ló máa dà lé lórí. Òun ló ṣe wò pé òun ò wá justice fún Mohbad mọ́, toró ti rí pé bàbá Mohbad òun ló wá justice, ló ń wá justice fọmọ ẹ̀. So ẹ fi Wùnmí sílẹ̀.
Ó sì máa continue, ó máa continue.
Sílẹ̀. Ó ti mọ̀ pé loser lòun bó ń ṣe wà yẹn. Ìyá Mohbad náà dẹ̀ ti mọ̀ wípé òun is a loser. They are all losers, losers ni wọ́n. So gbogbo wa wọn kò lè jọyàn lójú. Wọ́n ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ má bínú, mo gba time. Ẹ jẹ́ play voice note mi. Ok sir, màá sọ̀rọ̀. Ẹ bá mi káyé bọ̀bọ̀ àti gbogbo àwọn tó kù. Àràádùfẹ́ bá wa kádùfẹ́ náà o. Ìfẹ́ Ọlọ́run á wà pẹ̀lú wọn bí tán bá wà o. Ok. Hello, Hájì Quadri, ẹ má bínú torí Ọlọ́run, mo tún padà wá lẹ́lẹ́kejì. Mo ní mi ò ní padà wá, but ṣóò ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ ṣe yìí nípa ti ọba Elégùṣì tó lóun kọ́ lòun ní Liam, kí ni ó? Ok, ẹ tiẹ̀ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wípé kí ni ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtẹ́gàtẹ́. Eégún àtiró wọlé, èèyàn ẹlẹ́sẹ̀ méjì jáde. Tádé òṣàmọ̀ pé eégún àtiró tó wọlé òun lèèyàn tó jáde. So ẹ jẹ́ ká mú látòrí wípé tí Wùnmí bá fẹ́ send message, orí Sahara Report ló máa ń lọ. Tó bá fẹ́ send message sí gbogbo ayé wípé wọ́n ń bully òun, wọ́n ń ṣe gbogbo anything tí Sahara tí Wùnmí bá message tí Wùnmí bá máa send, ṣe mọ̀ pé orí Sahara the Report ló máa ń lọ. So definitely ẹ rí i pé wọ́n ń tàn wá, wọ́n ń tanra wọn, wọ́n rò pé àwọn ń tàn wá. Elégùṣì náà wá lọ sí orí Sahara Report láti máa make report wípé òun kọ́ lòun ní Liam. Sọ̀rọ̀ ẹnu náà fi ń ṣe ni. Tó bá jẹ́ Amẹ́ríkà ni, in fact, ibi tó ti máa ṣe DNA yẹn, untouchable area ni. Tó dìgbà tó bá ṣe DNA ká tó lè gba ọ̀rọ̀ tí Elégùṣì sọ gbọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọn pé Elégùṣì ò sọ̀rọ̀ látijọ́ ẹ̀? Ìgbà tó gbọ́n pa lọ́ọ̀yà tá a fẹ́ gbà fún Mohbad, tá a fẹ́ gbà fún Mohbad, fún justice Mohbad, ìgbà tí Elégùṣì gbọ́n pa lọ́ọ̀yà yẹn, torí pé kò ń ṣe lọ́ọ̀yà gbẹ́gbẹ́, ó ẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ó yẹ kó ń jáde, kó ń sọ pé òun kọ́ lòun ní Liam. Kó má fi nù wá àmọ́ jẹ́ o. Then kí ni tiwọn láti máa kí Liam pé happy birthday? Kí ni tiẹ̀ tí ò bá kí ń ṣe ọmọ ẹ̀? Elégùṣì ló lọ́mọ o, òun ló ní ọmọ yẹn. Káwọn náà wo nǹkan tó ṣẹlẹ̀ sí Agbábíàká, ọba Sọlọ. A gbọ́ pé bàbá yẹn ṣàárẹ̀ náà. Ìjọ́ wo náà ló fi lọ sí ẹ̀yìn, ló fi lọ sí hospital kó tó di wípé wọ́n sọ pé ó kú? Bóyá yẹn ló bà lẹ́rù wípé ṣẹ́ mọ̀, Elégùṣì ò lè kọ̀sọ̀ yẹn, ká dẹ̀ wá gbà wọlé pé lóòótọ́ Elégùṣì kọ́ ló lọ́mọ. Elégùṣì òun ló ní Liam, Elégùṣì ló ní Liam. Tí wọ́n bá fẹ́, tí wọ́n bá mọ̀ wípé àwọn ò fẹ́ ká believe pé àwọn làwọn ní ọmọ, kán lọ ṣe DNA, kán jẹ́ ká lọ ṣe DNA níbi tó jẹ́ pé kò sí ẹlòmíì tó máa débẹ̀, tó máa lè tí Wùnmí máa lè bribe or anything. Kán jẹ́ ká lọ ṣe DNA. Ire o.
Mo lérò pé ẹ ti gbọ́ eléyìí tí mọ́mì wa yẹn gbọ́ lè tán sọ. Ẹ̀yà tó tẹ̀ wájú, ẹ̀yà tó tẹ̀ wájú.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Hello, ẹ kalẹ́ Alhaji. Ẹ kú iṣẹ́ ni. Ẹ sì kú múra, ẹ kú òpin ọ̀sẹ̀, ẹ sì kú múra ọ̀sẹ̀ tuntun tó ń bọ̀ lọ́nà. Abá aláyàtà láfíà o. Mo kí gbogbo ilé o. Mo kí gbogbo ilé, mo kí grandma, mo kí àyè ẹyẹ one, ẹyẹ two àti àwọn striker tó wà Nàìjíríà, gbogbo wọn ni mo kí o.
Mo tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ màmá wa tí Ọlọ́run ń lò gẹ́gẹ́ bí ọkọ́ àti àdá tó jẹ́ pé ká tún lè máa gbọ́ra wa lórí ètò yìí. Ọlọ́run ọlọ́jọ́ ẹni á bùkún wọn, ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run tí kò ní gbẹ, Ọlọ́run á ṣílẹ̀kùn fún wọn. Mo kí wọn, wọ́n kú àdúró tiwa o. Àṣírí tí wọn náà ò ní tú o. Bí wọ́n ti bu àṣírí QH Radio, gbogbo family, àṣírí tí wọn náà ò ní tú o. Mo kí wọn. Aláàjì, ṣe rí ọ̀rọ̀ mi lálẹ́ yìí, tó bá jẹ́ pé mo bá ní agbára ju bí Ọlọ́run ti fún mi yìí lọ ni.
Tí agbára bá wà.
Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ti máa ń sọ àfin pé ìdájọ́ pé tẹ̀tí sọ́nà kẹ pé tó bá jẹ́ lóun máa ṣe ìdájọ́ yẹn tó yẹ pé wò ẹni gbogbo wọn á ti gbà. Sẹ́rí kí n má gbà á lákòókò, Aláàjì. Lóòótọ́ mo wo kíní ẹ̀ lórí Facebook lálẹ́ yìí, Ọba Elégùṣì ó kí Liam happy birthday, mo rí lálẹ́ lórí Facebook. Ṣé bóun ló ń jẹ́ Tọ́lání Ilésanmí? Liam inú àwọn orúkọ, inú orúkọ Liam nìyẹn, Tọ́lání Ilésanmí. Mo rí lórí Facebook lálẹ́ yìí. Àwọn èèyàn ò gbé ìròyìn ẹlẹ́jẹ̀ Aláàjì, ó kí lóòótọ́ fún birthday. Ìyá kan ló kéwì ńbẹ̀ ló kí Liam, wọ́n sì gbé píkṣọ Elégùṣì síbẹ̀. So ti yẹ yín, ó lógo, ó dé cap, ó wọ canvas, ó wọ tẹ́kì, ó gbádé sórí, àwọn oríṣiríṣi aṣọ tó wọ̀ ńbẹ̀ nìyẹn. Lóòótọ́ ni. Sẹ́rí ọba yìí ó fẹ́ mú wa ní mugun. And then látìgbà ọ̀nà tí ń sọ̀rọ̀ pé ọba ló bí, ọba ló lọ́mọ, ọba ló lọ́mọ. Ìyá wòlíì tó sọ̀rọ̀ ńgbà yẹn tá a tiẹ̀ lérò pé bóyá kó dìbọn kẹ̀ kó bọ́ síta dèní ìsẹ́mọ̀kọ́ bọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ṣe à ń sọ̀rọ̀ nígbà tí ọmọ pé 7 tọmọ pọ́dún kan. Àjọmọ̀ arrangement arrange ni sẹ́mọ̀ gẹ́gẹ́ bí ààyè ti máa sọ pé script ni wọ́n ní pé kó ka script fún wa ni. Corona kù ọjọ́ mélòó ó kọ̀ tún la, òun náà bọ́ síta, òun náà sọ tiẹ̀ kí gbogbo alẹ́ lè máa gbé gbogbo ẹ̀yẹ̀wò. Kò yẹn ò jẹ́ wá, ò jẹ́ ò jẹ́ wá. Tó bá mọ̀ pé òun fẹ́ òun lóòótọ́ lóòótọ́, kó pe Wùmí sí kí àwọn press wà ń bẹ̀ láti pé kí wọ́n gbé news yẹn kó ṣe DNA. Ifá ta ní nìyẹn, ifá tó lè sọ nìyẹn. Ìṣe bí ifá ni wọ́n fi mú wọn fọ́ba. Ifá ta ní nísìnyí ta lè fi mọ ìyá ọmọ tàbí bàbá ọmọ, bàbá ọmọ nìyẹn. Ifá tó wà ń ta nísìnyí nìyẹn, DNA a máa mọ̀. Tó bá ti ṣe yẹn, tí ò bá ti mú, kò tán, kò sí problem, a máa kó lórí ẹ̀, a máa kó lórí ọ̀rọ̀ yẹn pátápátá, Aláàjì, a máa kó lórí ẹ̀. Mo believe pé family wa yìí, family QH Radio, gbogbo a máa kúrò lórí ẹ̀, a máa bọ́lẹ̀ lórí ẹ̀, a máa mú nǹkan míì ṣe. Láti bí oṣù 7 káàtẹ́ pé oṣù 6, káàtẹ́ pé oṣù 6, láti oṣù 6 sẹ́yìn, ìyá wòlíì bọ́ síta, ìyá evangelist bọ́ síta, ipe nǹkan bá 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 báyìí o, ọba Elégùṣì ló ń lọ́mọ. N ò sọ̀rọ̀ dé ní. Ṣé wọ́n rò pé bóyá gbogbo akúrin pé wọ́n rò kó máa rẹ̀ wá ni? Ṣé wọ́n rò kó máa rẹ̀ wá ni? Kàkà kó rẹ̀ wá, ọgbọ́n ni wọ́n tún fún wa sí gbogbo bí wọ́n ti ń delay size tó ń ṣe yẹn, ọgbọ́n ni wọ́n fún wa. So èyí tó ọba Elégùṣì sọ pé ẹ òun ò mọ ẹ̀kan pa ẹ, irọ́ òfúùtù bẹ́ẹ̀ tẹ̀ ni. Àtàlàṣà àwọn aráàlú òkè wọ́n á ní òfúùtù bẹ́ẹ̀ tẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, irọ́ ló pa, irọ́ ni bàbárọ́. Wọn ò sí ká máa sọ pé ọba ń parọ́ ni, sí ká sọ pé ọba ń parọ́ ni, àbí àwọn ẹmẹ̀wà ọba ló ń parọ́? No, ọ̀làjú ti láti lajú jù báyìí lọ. Ó sẹ́wọ̀n ní Bíbélì tí Solomoni tí wọ́n ń jà sọmọ ọba ni ẹgbọ́mọ wá, kóun náà pàṣẹ pé kó gbọ́mọ wá sáàfin náà, ṣé bọ́ba ni? Kóun náà pàṣẹ pé ó yẹ gbọ́mọ wá sáàfin, afẹ́mẹ́ni tó lọ́mọ. Ṣé bí ohun tí Solomoni ṣe nìyẹn, ó láfẹ́mẹ́ni tó lọ́mọ. DNA tí Solomoni ló ń gbà yẹn, ó ní ẹ jẹ́ ká gbọ́mọ sí méjì, káwọ ìyá ọmọ inú ẹ̀ méjèèjì. Ebi ohun tí Solomoni ṣe nìyẹn. Ẹ DNA la lè fi mọ ìyá ọmọ náà la lè àbí la lè fi mọ bàbá ọmọ nísìn lórí ohun tó ṣẹlẹ̀. Afẹ́ gbọ́mọ sí méjì, ó yá kó pàṣẹ bí Solomoni ti pàṣẹ pé ó yá ẹgbọ́mọ wá sáàfin. So kí ló ń kí ló kó ọba má kọ́ba má parọ́ fún wa, kọ́ba má parọ́ fún wa. Ó ti mọ̀ pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ máa bẹ̀rẹ̀, ó máa bábo mi yọ. Wọ́n ti so wọ́n ṣe ó mú ọkùn wọn pé bóyá ó mú ọkùn tí wọ́n ṣe nìyẹn, research tí wọ́n ṣe nìyẹn, ìgbé ọ̀yà bọ́ síta kó tó dijọ́ yìí. That is it. That ìyẹn bẹ́ẹ̀, Alájí. Èkejì, Sẹ́rí báyìí tí wọ́n ṣe yẹn kì í ṣe báyìí lásán o. Mo gbogbo ẹni mo fi sọ fún yín, Aláàjì, kì í ṣe gbogbo ẹni mo fi sọ. Wọ́n fi ṣe nǹkan kan ní báàdì yẹn, wọ́n lò fún nǹkan kan. Wọ́n kàn dùn mí pé gbogbo àwọn tó lọ bẹ̀, tó lọ patí yẹn, wọ́n ti lọ ògo wọn, wọ́n ti ògo wọn, wọ́n ti lọ jẹ ògo wọn mọ́ oúnjẹ. Wọ́n ti ta ògo wọn, ògo wọn ti tà fún oúnjẹ. Ẹ wá sọ tí ẹ bá ṣe rí, Aláàjì, àwọn nǹkan kan wà tó yẹ pé kò nídìí pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ lọ lé wòlíì, kò nídìí pé kéèyàn lọ lé onífá, kò nídìí pé kéèyàn lọ lé babaláwo. Tẹ bá wo gbogbo setup gbogbo wọn bí wọ́n ti wà ń bẹ̀, ẹ máa rí bí wọ́n ti ń ṣe yọ̀ọ̀ yọ̀ọ̀ tó ń ṣe gbogbo wọn wọ́n ran wọn rán bẹ̀. Àwọn ọmọ purpose ohun tí wọ́n torí ẹ̀ ṣe party yẹn, tí wọ́n fi ṣe party yẹn, wọ́n mọ tó torí ẹ̀ ṣe pé òkè ẹ̀ káṣírí wa má bàa tú, ẹ bò mí láṣìírí ní ohun tí wọ́n ṣe yẹn, ẹ bò mí láṣìírí lóhun tí wọ́n ṣe. Wọn ò sì mọ́ pàṣírí o, àṣírí kan kò sí mi kankan, àṣírí kan kò sí mi kan. Wọ́n ti àṣírí ti tú. Ó kàn kù sí gọ́ọ̀mẹ̀ntì wa lọ́wọ́ nísìnyí láti ṣe gbogbo kínní. Ṣé wọn ò pe, ṣé ọba ju ẹni tó lè pè lẹ́jọ́ lọ ni? Wọ́n ń pe president lẹ́jọ́ ní South Africa ní báyìí náà. President lọ kóòtù náà, tó lọ́n jẹ́jọ́ ní kóòtù. Kí wùsọ̀ba tó kẹjẹ pé Nàìjíríà wa tó kẹjẹ pé nkálukú ń ṣe ètò wù, nkálukú ń ṣòfin tó wù, tó fẹ́ everybody kẹ́ ń ṣe ètò wù. Alájẹ má jẹ́ kí wọ́n gbé amúgùn mugun ní handicap àṣàlàṣàyè. Wọ́n fẹ́ gbé handicap ni. Ohun tí òfin ní gbé handicap ni pé kó pe Wùmí wá sáàfin, kó pe gbogbo àwọn, kó pe bàbá àmọ́lẹ̀ náà sáàfin, kó pe àwọn dókítà wá sáàfin, kó wá ṣe DNA, kó gba sample ọba, kó sì gba sample Liam, kó lọ sí ohun tó máa ṣe àti Wùmí. Ká mọ so ìyẹn ló máa fún wa ní ọ̀rọ̀ pé yes, ọba ọmọ nípa ẹ̀. Gbogbo a sì máa jáwọ́ mbẹ́ pé ọba ọmọ ń pẹ́ lóòótọ́. Ok, ọ̀rọ̀ tó máa kùtà máa lè kí n pé ta ló pa Mohbad, ikú wo ló pa Mohbad, ikú wo ló pa mọ́lẹ̀, ohun tó kùtà máa ṣe. Sẹ́rí ìyá mọ́lẹ̀ kò tí mọ tó wọ̀n. Mò ń wo gbogbo wọn ló, mò ń wo gbogbo ẹ̀ lórí, because láti bí ijọ́ 3 mi sí nílé, mo ṣe dé, mo ṣe sáré wo gbogbo àwọn program tí wọ́n ṣe yẹn, mò ń wò. Sẹ́rí gbogbo ìyá yẹn ò tí mọ̀, kò tí mọ̀, kò tí mọ̀ pé nǹkan kan ewé ti jábọ́ lára òun, ewé ti jábọ́ lára òun, kò tí mọ̀, kò tí mọ̀. Ó sì lérò pé ṣé mo gbogbo tí gẹ́gẹ́ bí Kàrímọ́ ti sọ ipe script ni gbogbo tí wọ́n ṣe, script ni wọ́n sì ń kà fún wa, wọ́n ń kà fún wa ni.
Ẹ rí i pé tí ẹ bá ṣàkíyèsí ọ̀rọ̀ tí oníkálukú ń sọ, gbogbo ẹ̀ ló yàtọ̀ síra wọn. Oníkálukú ń sọ̀rọ̀ pẹ̀lú ìwòye àti ìrírí inú ọkàn wọn. Ẹ jẹ́ á tún sún lọ sí ọwọ́ ìsàlẹ̀, ẹ jẹ́ ká tún lọ gbọ́ nǹkan tí ẹlòmíì tó fi síbẹ̀. A ti máa ń sọ pé ọ̀rọ̀ justice for Mohbad yìí kò ń ṣe iṣẹ́ ẹnìkan, division of labour ó máa ṣẹlẹ̀ nínú ẹ̀, team work ni. Ẹ jẹ́ á tún gbélé tó wà níbí.
Alhaji Quadri, voice note fún people's opinion alẹ́ yìí, orí Prime Boy àti Baba Mohbad ló máa púpọ̀ ní ẹ̀ máa dálé lórí. Ẹ jọ̀ọ́, mo máa ń sọ fún yín, ẹ bá mi reach Prime Boy, ẹ sọ fún un, ẹrù pọ̀ lórí ẹ̀ tí wọ́n dìlé lórí. Ọ̀rẹ́ mánéjà ẹ̀ tó rán kó lọ gbé báàgì ní ọjọ́ Monday nílé Mohbad, mánéjà padà sọ̀rọ̀ lórí platform kan gbà tó interview ẹ̀ o. Ó ní lóòótọ́ òun àti Mohbad jọ lọ sí show yẹn ni, as in òun àti Prime Boy jọ lọ sí show yẹn, kí Prime Boy lòun tẹ̀lé lọ. Ó ní but òun rí tí Àdúrà àti Dàrósà tí wọ́n ń lé Prime Boy, Prime Boy dẹ̀ ṣubú, ó fi áńkù ṣèṣe. Now ẹ bá wa bí Prime Boy, ṣé lóòótọ́ ni tí Dàrósà àti Àdúrà bá lè ní show yẹn, kí ló ṣokùnfà lílé tó ń lè tó fi ṣubú tí àǹkù ẹ̀ fi tó fi ṣèṣe láǹkù? Because nǹkan tí manager ẹ̀ sọ nínú interview tí ó interview ẹ̀ nìyẹn. Secondly, ṣé mọ̀ pé pépà tó ní pé kó sign, àti ìmọ̀ kúlẹ̀kúlẹ̀ kó jẹ́ kó yé wa látẹnu ẹ̀, ṣé lóòótọ́ ni?
Náà ní kó sign paper pé lóòótọ́ òun lòun stab Mohbad. Ẹrù pọ̀ lórí Prime Boy o, tó fẹ́ dìde lórí àtọ̀tún àtòsí, orí ẹ̀lẹ́rù wà. So ẹ bá wa pè ní bàbá, ẹ pè ní kọ̀kọ̀, kẹ bá wa bá a sọ̀rọ̀, kẹ́ ẹ dẹ̀ ṣe findings lórí nǹkan méjì tí mo sọ yẹn. That is fún Prime Boy. Fún bàbá Mohbad, picture wọn ti lọ káàkiri lórí Facebook pé bàbá Mohbad ń ṣe GoFundMe, pé wọ́n fi Mohbad tọrọ bára. Ẹ sọ fún bàbá Mohbad, tí ọ̀nà bá wà láti debunk àwọn ọ̀rọ̀ yẹn, kán gbé lọ sí Punch àbí any newspaper kiri tó wà valid, kán debunk yẹn o. Àmọ́ àwọn tó ń ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n gbogbo tí tó bá lọ kọ́ ló máa gbá bọ̀ o. Wọ́n ti bọ orúkọ wọn jẹ́ jìnnà o. Orí Facebook ó ti spread. Ìyẹn number two. Then number three, fún Spending. Èmi ò bẹ̀ Spending kó sọ̀rọ̀ o, mi ò dẹ̀ bẹ̀ pé kó má sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tèmi ń sọ ni pé èmi rí Spending gẹ́gẹ́ bíi pé ó ń fẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀, kó má dọjọ́ iwájú kó yẹ pé Spending ló ní Liam. Torí gẹ́gẹ́ bí analysis tèmi ṣe, nǹkan kan wà láàrin Spending àti Wùnmí tó mú Spending tó ń ṣẹ́nu pò, torí kọ́ tí Wùnmí kọ̀ ní alẹ́ ọjọ́ tí alẹ́ ọjọ́ mọ́ ní alẹ́ ọjọ́ Sunday mọ́jú Monday, Wùnmí sọnù statement yẹn pé ẹni tó ń bá sọ̀rọ̀ lórí fóun sọ fẹ́ni yẹn pé o ò mọ̀ nǹkan tó transfer láàrin Mohbad àtọ̀rẹ́ ẹ̀ tí Mohbad fi exchange punch pẹ̀lú ẹni yẹn, ipe the situation is getting out of hand, please ọba, come to my aid. Ta ni ọ̀rẹ́ tó ń bá Mohbad exchange blow? Ṣé dáhùn sáà la máa pè lọ́rẹ̀ẹ́ ní àbádùrà? So kọ̀lọ̀fín ó wà ń bẹ̀ yẹn náà. Ó sọ pé ó fún Wùnmí ní nọ́mbà nọ́ọ̀sì ni Wùnmí ní wọ́n ló pe nọ́ọ̀sì. Ìgbà tó sọ̀rọ̀ yẹn coroner inquest ní jọ́sọ̀ ipá rẹ̀ òyà ó made mention àárín yẹn. So a lot wà tí a fẹ́ kán tàn mọ́lẹ̀ sí fún wa. So ẹ jọ̀ọ́, Alhaji Prime Boy, ẹ bá wa pè, ẹ bá wa bá sọ̀rọ̀. Ẹ tí mo ní kí n drop the people's opinion ilé ní ẹ ṣe pẹ̀lú yín.
Ok, ẹ ṣé gan ni Mr. Oríyọmí Babátúndé. Mo sọ fún ilé kan, mo ní àwọn èèyàn pẹ̀lú oríṣiríṣi àwọn voice note tí wọ́n ń kó kalẹ̀ fún wa, kò dẹ̀ sí nǹkan tó fà á náà kọjá pé àwa náà ti ṣe àdéhùn pé gbogbo ẹ̀ la máa máa taari sórí àtẹ́gùn. Tó àdúpẹ́ lọ yín bẹ́ẹ̀ ṣe ń jù ó, ẹja tó gbéra ká tó lọ gbọ́ tẹlòmíì.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Alhaji, ẹ kalẹ̀. Ẹ kú àtàrà, ẹ kú ètò sà. Àrẹ̀kú alájà ọdún. Àṣìṣe mi ní agbo Ọlọ́run. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀. DJ Bass. Àdìsá Kéwì, ṣé wọ́n ti travel ni? Ẹ bá mi kí wọn tó bá ti dé o. Ẹ bá mi kí wọn. Àbọ̀kọ wọn ti ní kọ́ má kíwì mọ́ ni. Ẹ bá jíṣẹ́ fún wọn bí tó bá wà pé a máa ń rántí wọn, à ń béèrè wọn. Alhaji, justice for Mohbad kò ní bàjẹ́ lágbó Ọlọ́run, lágbó Ọlọ́run. Gbogbo alamari justice for Mohbad lágbó Ọlọ́run. Ẹ kú ètò Lẹ́kí pẹ́ kú iṣẹ́ takuntakun ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí birthday Liam. Alhaji, kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad, but àdúrà mi ni pé Ọlọ́run á jẹ́ ká rí justice for Mohbad lágbó Ọlọ́run. A sọ pé kí Liam má ṣe birthday. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín náà, ó yẹ kí Wùnmí, tó bá yẹ pé bóyá Wùnmí ní ọpọlọ ni, ó yẹ kí Wùnmí, ó yẹ kó tiẹ̀ ògbókè bóyá òun pe àwọn aláàfáà jọ tàbí pásítọ̀ tàbí ọ̀kan láti ògbókọ̀ tiẹ̀ ṣàdúrà fún Liam ni. Ẹ tún wá wo Spending. Alhaji, ọ̀rọ̀ yìí ó kọ sísọ ò bọ̀. Ṣé a máa rí justice for Mohbad ṣá? Ṣá máa rí ṣá? Nípa ti tọba Elégùṣì tí ẹ̀rẹ̀ tó ń sọ náà, ṣé bí ọba Elégùṣì jáde tẹ́lẹ̀ pé òun kọ́ lóun bí Liam, pé kò kì í ṣe ọmọ òun, kò sọ iṣẹ́ rí gbogbo nǹkan tí à ń fa abẹ ní fagbá ọtí báyìí. Àti ọba Elégùṣì, mo kórè adé o, mi ìrọba fín o, tọ́lá rọba fín ni ọba ń pa o. Àti ọba Elégùṣì àti mi rò pé ààrẹ ni tí ó jẹ́ pé ẹ jẹ́ ẹ ṣe Wùnmí, tí Wùnmí bá ti ṣe DNA Mohbad, kò sí tó kàn wá pẹ̀lú ọba Elégùṣì kó lọ ṣe DNA pé òkè bóyá ẹni tó nà ọmọ tàbí òun ló nà ọmọ tàbí òun kọ́ o. Ọba Elégùṣì kọ́ ni à ń bá fa nǹkan, kò dẹ́ ṣóun ni à ń wá justice fún ọmọ ẹ̀, torí tó bá jẹ́ òun là ń wá justice fún ìkan náà mọ̀lẹ́bí ẹ̀ ni, Ọ̀rọ̀ yìí àti níyanjú ti pẹ́. Mo mọ̀ pé àwọn ọlọ́pàá wa máa gbégbèsè gidi lórí ẹ̀. Wùnmí gangan kó lọ ṣe DNA ọmọ ẹ̀. Tó bá ti ṣe, àtẹnìkan ló na ọmọ, àtẹnìkan kọ́ ló na ọmọ, kò sí tó kàn wá. Because orí nǹkan tèmi tí ń gbẹ ni pé iṣẹ́ rí àwọn tí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, tèmi rò wọ́n pọ̀ ju àwa tí à ń wá justice lọ, táwọn wá justice for Mohbad lọ. Because orí gbogbo nǹkan yìí bí pọ́kàn fi wá play game ni o. Tí Wùnmí bá jẹ́ ọmọ gidi fúnra ẹ̀, kò yẹ kó tẹ̀ ògbókè, kò sí tó kan Liam pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lóòótọ́. Àmọ́ kí ló tí yóò lọ ṣe àyẹ̀wò DNA ta ni kò ṣe látijọ́ yìí? Kí ló tí ó ṣe? Ẹ tí wàá wò ìyá Mohbad náà àtàdúrà ṣe ti rí pé Ọlọ́run máa yẹ ká kú fún ọ̀tayọ̀ lágbo Ọlọ́run. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ wa lágbo Ọlọ́run, ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ wa lágbo Ọlọ́run, àní rí wàhálà lágbo Ọlọ́run. But ẹ bá Wùnmí ọgán ni kó lọ ṣe DNA test fún ọmọ ẹ̀. Ọba Elégùṣì, kò sí tó kan bàbá, kò sí tó kan kábíyèsí. Bóyá kí bàbá fúnra wọn lọ ṣe DNA tàbí èèyàn kan, kò sí tó kan bàbá o. Ẹ jẹ́ kí Wùnmí kó lọ ṣe ti ọmọ ẹ̀ bóyá Mohbad ló ní ọmọ tàbí kò ń ṣòun. On the 15 náà ti dé tán jọ Monday lágbo Ọlọ́run, àṣìfọwọ́lẹ́rọ̀ àtúmọ̀ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá kíní máa bì spender àbí tàtẹ̀ ní tó máa bì ní, torí ààwẹ̀ sì ń gbòǹgbà yẹn lágbo Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí Prime Boy, Ọlọ́run jẹ́ kí ìran kan ṣe o. Justice for Mohbad sir. Ẹ kú ètò sà, ẹ̀ẹ́dẹ̀kú náà owó studio tẹ̀ tún ṣe o. Ọlọ́run á máa bùkún yín, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìdùnnú ńlá ló máa ń jẹ́ tí mo bá ti wo àwọn voice note táwọn èèyàn ti drop?
Tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Oníkálukú ti sọ oríṣiríṣi ọ̀rọ̀.
Àríkà àti oníkejì o.
Wọ́n ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé gbogbo tó yẹ ká sọ gan-an ti bá wa sọ.
Àràgbá yàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn. Ètò tó fi tọrọ.
A máa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti fi àwọn voice note yín ránṣẹ́, àtẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ fi ránṣẹ́, bóyá ẹ ti gbàgbé àbí kó jẹ́ pé kò sáyè. Akẹ́yìn náà tó rà mọ̀ pé gbogbo voice táwọn èèyàn bá fi ránṣẹ́, ẹ̀yin náà máa wà nínú ẹni tó jẹ́ pé àjọ máa padà gbọ́ lórí YouTube ni. A dúpẹ́ gidi gan nítorí pé ẹ darapọ̀ mọ́ wa. Tó apá bí láti máa dá dúró ná lórí People's Opinion fún talẹ́ yìí. Quadri Hamzat òun náà ló kọ mi. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.